When we talk about Colorado, we are talking about a substance or a drug that has been abused or that is abused by individuals, you know, of different race, gender, or across different ages. And of course, Colorado is a synthetic cannabinoid, or rather, we can call it like a laced or a mixed chemicals, metals inclusive, and some other heavy chemicals that are engineered by the manufacturers in order to mimic the effect of marijuana, you know, on the person who is using the substance or the Colorado. Now, it does not just give you the effect of marijuana, it goes beyond just the effect of marijuana. The potency is so high and the effect are even unpredictable. You know, it has effect on the physical aspect or the physical being. It has effect on the psychological being. It has effect on the social being.
Kí ló wá ṣe níbí báyìí láàárọ̀?
Mo wá wà pẹ̀lú àwọn onígà mi, mo wá flex pẹ̀lú àwọn onígà mi.
Action.
Yeah.
Kí ló ṣẹlẹ̀ gangan, ẹ̀gbọ́n mi?
Kí lórúkọ?
Balikis.
Kó jáde dáadáa.
Balikis. Àná àwọn onígà mi dẹ̀ máa ń pè mí ní Ṣége Mama.
Ṣége Mama. So àtìgbà wo ló ti wà níbí báyìí?
Ọmọ àdúgbò ni mí. Gbogbo bíbá àdúgbò mi ni. Gbogbo bíbá lọ ọmọ ṣìngú ṣìngà yẹn gangan gangan. Kò ń ṣe ṣìngú ṣìngà àwọn ọmọ bẹ̀ta.
Ok.
Ẹ ṣáà mọ̀. Ó yẹ àwọn ọmọ ọ̀rọ̀ owó, ìsọ̀rọ̀ owó.
Àwọn ọmọ ní kúdí egun.
Èmi náà dẹ̀ máa wà pẹ̀lú àwọn ọmọ ìsọ̀rọ̀ owó. Tí èmi gan máa fi wà pẹ̀lú àwọn onígà níbi báyìí, gbogbo ibà àdúgbò mi, kò ń ṣe ibà mo ń sùn.
Àwọn lè rú wá.
So iṣẹ́ wo gangan ló ń ṣe?
Iṣẹ́ tí mi ṣe, hairdresser ni mo ń ṣe. Mo dẹ̀ máa ń ṣe irun fún àwọn èèyàn, máa.
Bọ̀ wá láti wá smoke láàárọ̀ rẹ̀.
Alright. Kí ló wá ṣe níbí báyìí láàárọ̀ yìí?
Mo wá wà pẹ̀lú àwọn onígà mi, mo kàn wá flex pẹ̀lú àwọn onígà mi, mo kàn wá gbádùn pẹ̀lú àwọn onígà mi torí pé kí ni ọdún wa ń tà.
Alright. Àtìgbà wo lẹ ti ń ṣe?
Ah, ìyẹn ti lọ far gan.
Ṣé lè take wa sí journey yẹn, kí ló fà á, kí ló dé tó, kí ló?
Ah.
Ó yá. Ẹ̀gbọ́n, ó yá.
Ibrahim lórúkọ mi. Àwọn tèmi dẹ̀ máa ń pè mí sí ọ̀sẹ̀. Nǹkan tó gbé mi dé ibí báyìí, àtìgbà tí daddy mi àti mummy mi ti fira wọn lẹ̀, mo ti wà níbí báyìí. Èmi dẹ̀ rèé, káfíńtà ni mí. Ṣé rí kóló tá ń fà yìí, ó le gan láti filẹ̀. Ọmọ tó bá tẹ́rí sí, tó bá tẹ́rí sí, especially àwọn ọmọ kéékèèké kéékèèké.
Tó bá jẹ́ gbàgbà wà, tó bá ti fẹ́ ló máa jẹ. Àbá àti oríṣiríṣi àwọn fún àwọn ilé ìwà yìí.
Orúkọ mi ni Ìbùkún.
Ǹjẹ́ o tiẹ̀ fẹ́ fi kíní ilẹ̀ rárá?
Mo fẹ́ filẹ̀.
Kí ló dé tó ti fi filẹ̀?
Agro kíní ni ò dáa.
Jẹ́.
Agro ẹ̀.
Sọ̀rọ̀ gidi.
Ok.
As in, tó bá rí for like 1 minute or like 30 minutes, you no be okay or wà kọ́ máa gbọ̀n, omi máa máa yọ lójú ẹ, ọkàn wọn máa yán, wọn máa sín.
Ó yá. Ó yá.
Orúkọ tèmi ni Tóbi Tíkò. Tóbi máa ń pè mí ní nickname ní Tóbi. Ó yẹ yín nǹkan tó gbé mi dé ibí báyìí. Normal. Pàṣẹ mo sì kéré, daddy mi àti daddy mi, mummy mi, ọ ní irú mi stand down ara wọn. Ó yẹ yín, mummy mi ṣaláìsí. Ọ̀dọ̀ grandma mi tí mo máa ń gbé, mo ráyè, wọn ráyè take over mi. Mo ṣáà fi rè di tout bẹ́ẹ̀. But nǹkan tó gbé mi dé ibí báyìí lọ́jọ́ tòní yìí, nǹkan tí mo smoke Colorado, Colorado.
Addiction, of course, when we say addiction, we are saying that an individual at the initial stage initiates the use of a substance, and then subsequently he loses control in terms of whether he stops or he cannot stop. At that particular point, it's affecting the reward pathways in the brain, it's affecting the motivation center in the brain, it's affecting nearly everything, you know, every part of the brain, so that the individual has now lost control over the use of the substance. Now the substance now is in charge, no longer the individual.
Wa àwa báyìí rárá torí drug yẹn ń bà wá jẹ́, a like rárá rárá, a like drug yẹn, but kò lè, ó le láti filẹ̀. Kọ́tọ́ mọ yí kọ́tọ́ mọ ẹ sọ pé à 30 minutes ò tí fà lásán bá a sẹ́ máa wúwà ti fà. Bàbá yẹn ti wá ká máa làágùn nù kárí ẹ̀fà ká rówó àti fà kó lò ní. Oyin aláyé.
So kí ló dé tó ń le láti filẹ̀ gangan?
Ah, kan tó le láti filẹ̀, ẹ bá ń gbọ́ kan tó ń pè ní urge. Urge. Tó kọ́ máa làágùn, ọkọ̀ máa wúkọ́, ọ̀ kí ara máa nà lẹ́ẹ̀mẹ́wàá. Kan tí ò ń ṣe tẹ́lẹ̀ tẹ́ pé wà wà normal tó bá dín ilé ìyá ilé bàbá wà wà normal, but tó dé ta tó ń fa lásán báyìí. Ó lè sọ pé kó má fa o, àwọn òpin tó ẹ̀ ní. But tó bá wọnú ẹ̀tàn wọ́n pé ah, bad drug ni. Ó yẹ yín aláyé. Ọ sọ fún gbogbo wa, gbogbo wa pátá lọ sọ fún but àwọn kan ń wáìnì wa ni. Ó yẹ yín, èmi ò ní ju kan báyẹn lọ aláyé.
Ṣùgbọ́n àwọn ọmọ tó jẹ́ pé wọ́n fa kóló rí, wọ́n fa SK, wọ́n fa gbórí, lọ́kọ̀ sáré lọ bẹ́ẹ̀ sí. Bí àwọn ọmọ 12 years, 15 years, ah, ẹ̀gbọ́n àwọn ọmọ ẹ̀.
Baálé ilé gan.
Kọ́nà yẹn kọ́ filẹ̀ o. Baálé ilé gan, ṣẹ́rá àtàbà yìí, a fẹ́ tẹ́lẹ̀. Èmi tẹ́ bá rí mi tẹ́lẹ̀, mi ò fẹ́. Káfíńtà ni mi.
Ó ń lọ ibi iṣẹ́ mọ́
báyìí. Mo ń lọ ibi iṣẹ́ tẹ́lẹ̀ o. Torí kóló mo sá fún iṣẹ́.
Tẹ́lẹ̀ ní tó wà lọ́wọ́
ẹ ṣáà mọ̀, tẹ́ bá ní nǹkan tẹ́lẹ̀ bí help wa, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, help la need. Èmi gan tí bá rí drip, ẹni tó máa wá gba drip fún mi, máa filẹ̀.
According to a survey conducted by the UN Office on Drugs and Crime and the National Bureau of Statistics in 2018, drug use is prevalent among an estimated 14.4% of Nigerians, much higher than the global average of 5.6%. Also, as many as two-thirds of drug users said they have faced serious problems because of their addiction, including missing school or work, neglecting their family, and reduced productivity. The southwest of Nigeria, particularly Lagos State, has one of the highest prevalence rates in the country.
This 10-year-old girl lived with her mother in Ilorin, the Kwara State capital.
In August 2023, the police apprehended a 10-year-old girl used to transport illicit drugs by her guardian in the Agege area of Lagos. According to the young girl, her guardian usually puts the drugs in her underwear to beat the police checkpoints. When HumAngle visited the area, a resident shared a similar story.
So the time that I want to bath, they now see drug in my body.
Ọmọ yẹn, mo jókòó níbì kan ní àdúgbò yìí, mo rí ọmọ yẹn tó wọ́n gbé drug fún un, gbogbo gbé cross, ó dẹ̀ gbé cross, ọmọ tí ó ti ju sisi báyìí.
Bí ọmọ ọdún mélòó lọmọ yẹn?
Ọmọ yẹn bóyá ló ti ju 15 lọ. Ó dẹ̀ lè tó 15 gan sef. Ètò ti gbìyànjú díẹ̀ díẹ̀ tó gbé báàgì school sẹ́yìn báyìí. Ah, mo ní mo lè get òbí ọmọ yẹn. Nǹkan tí nǹkan bí ọgbọ́n ọmọ kékeré yìí ṣe. Wọ́n nígbà tó ọmọ yẹn bá máa dàgbà délé rẹ̀, wọ́n á sọ di yẹ̀yẹ́. Torí tí wọ́n ti fún un lówó, wọ́n á sọ, wọ́n á tọ̀, wọ́n á dó, wọ́n á lè yẹ nígbà yẹn. Láti wá sí everything wá worse. Àti jẹun kálukú sí gbogbo à ń rọ́jú ni.
Like Agege, Oshodi is another part of Lagos generally considered a hotspot of criminal activities such as open drug abuse. Here, the most scandalous place in the train track under the Oshodi Bridge, where young boys and girls carrying black polythene bags offer willing buyers various types of drugs.
Ọmọ olú ọmọ làwọn àwọn ọmọ pa.
Kí ló dé tó wà difficult láti fi kíní ilẹ̀?
Ṣé fi sílẹ̀ o, tá a bá gbélé ìyá lè ṣe ọkọ̀.
Ẹ fẹ́ ká dọmọ mọ́ mi,
àníṣe ìwọ bá ti lélẹ̀ ló máa fún wa ní pàrọ̀ àti ṣe
Kí lórúkọ yẹn wọ̀?
Jamiu lórúkọ mi.
Àti ìgbà wo lẹ ti ń ṣe léyìí?
Ó ti wọ 10 years back. 10 years.
Iṣẹ́ wo gan lẹ ń ṣe yàtọ̀ sí pé kẹ́ wà street?
Àṣẹ tí mo ṣiṣẹ́ tí mo kọ́, iṣẹ́ bábà mo kọ́, ìságbára iṣẹ́ mọ̀.
For the area boys in the Berger axis, the situation is the same. One of them had just vomited as a result of intoxication when we got to their base.
Na Sapa bring me come street o, Sapa. Na Sapa o.
I no go fit smoke am like this. As I come come here, I come dey smoke am because if I smoke am, e dey give me joy. If I don smoke am now, e go dey give me joy. But e dey my life.
You think say you fit stop this thing?
No, I go stop am, no, eh? No be now.
When they cannot afford the drugs, they resort to begging, harassing, and robbing innocent people.
Bóyá bí ìṣe wà ń sin àwọn ọmọ yẹn wọ́n pọ̀, wọ́n fà, wọ́n pọ̀, tó dẹ̀ jẹ́ pé nǹkan yẹn ti sọ mí di useless person. Tó jẹ́ pé a ti wò pé ẹni tó normal ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, but once by the time tó bẹ̀rẹ̀ sí start àti máa play game yẹn, ó ti rough, tó jẹ́ pé kò ṣe é wò léèyàn mọ́. So and then nǹkan tí mi kẹ́ expect pé wá pé ohun tó lè ṣe sí ọ̀rọ̀ nǹkan tó lè fi stop kò ju pé government náà ló lè handle ẹ̀.
When you fall, you learn how not to fall from the first fall, and you keep moving, you keep moving and keep learning, you keep moving and keep learning, and until you are out of the addiction completely. And you will need the support of everyone around, because addiction has to do with not just you, but it affects the people around you, your family, your loved ones. And if you know you are not cooperating, as you are trying to come out and they are not understanding you, they push you back into it, and then you go deep down and you also affect them, and they affect you, and it becomes a vicious cycle so that you don't recover. So the major pathway to recovery is acknowledging you need help, and then submitting yourself to get help, and then accessing help from your social support system, beginning from the family. The society has a lot of role to play in terms of helping these people. We must do our best to not stigmatize these people, but to offer them our help, to not punish them, but to also offer them, like I mentioned, our love and care.
Tí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí, a dẹ̀ bí àwọn ìjọba wa gan. Mo sì ìjọba fún wa. Tó bá jẹ́ pé wọ́n bá fún wa sẹ́nu iṣẹ́, pé tí gbogbo ó sì mọ̀ ẹ́, bóyá ìwọ, bíbá yìí ló máa lọ, bíbá yìí ló máa lọ. Ó máa pè, kódà a máa forí wa jù. Kódà kó bá jẹ́ pé tẹ́ bá 5,000 ní yọ léde, àwọn máa lè jẹ. Wà á bẹ̀ wọ́n, àwa náà táwọn ṣe.
Àwọn òbí sọmọ olè, iṣẹ́ là ń ṣe.
Táwọn ṣe gbogbo jalè. Àyè kí jalè. Gbogbo àwọn
Tí ń lé wọn ló ti ń pọ̀ sí i, ayé ń kó wọn lọ pọ̀ sí i, wọ́n pọ̀ sí i, wọ́n pọ̀ sí i, wọ́n pọ̀ sí i. Ó ti sú everybody because kí ni bá fẹ́ lé wọn sí? Táwọn bá níṣẹ́ gidi àti kí wọ́n ní ilé ìwé tó fẹ́ lọ. Bí kí ìjọba fẹ́ ṣe fọ́, bá fi ṣe ọwọ́, bí àkọ́dá wọn máa ṣe, nǹkan báyìí máa dínkù. Ebi ń pa wọ́n, àwọn tó ebi bá dẹ̀ ń pa, kò sí nǹkan tí wọ́n lè ṣe. Débi ìṣe sọ wọ́n ní an angry man is an hungry man, ayé máa ń pè. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn, èmi rò pé ìjọba ni ló ní púpọ̀ nínú kíní yìí.
Kí lẹ lọ́lọ́pàá ń ṣe?
Wọ́n fi wá jẹun gan, just like that.
Wọ́n kàn fi wá jẹun.
Just like that.
Wọ́n lè máa ṣiṣẹ́ gan, ọ̀gá wọn ò ní mọ̀.
Ọlọ́pàá mi ó ti fi wá make ẹ̀ Nàìjíríà yìí.
Wọ́n kàn lè bá wa lọ sí wọ́n bá láìsí kọ̀ọ̀kan lọ́wọ́.
Ọba kó owó àpò ẹ̀, wọ́n á ní kó máa lọ.
Ẹ̀wà tí wọ́n, gàrí tí wọ́n, gbogbo nǹkan ló wọ́n, a ò rí kankan jẹ ká tó jẹun àárọ̀.
Smoke nìkan, smoke nìkan ló lẹ́sìn jù.
Nàìjíríà, ẹ bá wa kọ́ ṣe.
Kò sóúnjẹ 200 mọ́. Oúnjẹ 50 ló wà. Kò sóúnjẹ 200 mọ́. Ẹja 50 ló wà.
Ìjọba, ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ìjọba, ẹ jọ̀ọ́ náà.
I work with a facility called the Human Angle Sanctuary. We have several others that are available, both government and private institutions that are available to offer help to people that are going through difficulties with addiction. We also have religious organizations that are coming up, you know, to give their support or to help people that are going through difficulties with addiction. But of course, you know, there is a need for us to collaborate more and for the government to put in more resources to ensure that all these people that are struggling with addiction will get help rather than being punished.
Mo wá wà pẹ̀lú àwọn onígà mi, àwọn flex pẹ̀lú àwọn onígà mi, àgbádùn pẹ̀lú àwọn onígà mi, torí pé kí ni ọdún wà.
Alright. Àtìgbà wo lẹ ti ń ṣe